Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìjó ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa ajá ló lẹ́rù. Àtúnkòdé lówùúrọ̀ òní ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òní gangan lógúnjọ́ nínú oṣù kẹfà ọdún 2022, àná òde yìí tí ṣọjọ́ 19 oṣù kẹfà ọdún 2022 gangan ní à ń sọ pé ó yá o, ẹ̀yin bàbá, àyájọ́ ọjọ́ yín òun ló jẹ́. Ẹ̀yìn ọ̀sẹ̀ táwa yìí náà, àyájọ́ ọjọ́ àwa bàbá. Ó tiẹ̀ wá wò tí di bàbá tán, ṣùgbọ́n àmúra láti di bàbá, àbí? Once you are preparing to become a baba, you are also a what? Baba.
Yeah, àti wà lójú ọ̀nà díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀.
Yọ ya kò ní yẹ ẹ lẹ̀. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ̀ mí. Ẹ kú ojúmọ́, àtúnkìyín lẹ́ẹ̀kan sí i. Ẹ wò ó, ẹ kú kalẹ̀ o. Àwọn ìròyìn tí wà wájú wa ń bí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, á sì bẹ̀rẹ̀ sí kà á fún yín lóní kẹ̀kẹ́lúkẹ́ àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lójúmọ́ òní.
Agbe ló laró, àlùkò náà ló lùsùn, lékelèké báyìí kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí. Èrè ètò yín náà bákan náà, Ojúmọ́ Aláyọ̀ náà lẹ́sìn wà lórí BGI TV. Sani Sodiq Abiodun òun lórúkọ tèmi. Lónìí lórí ètò, àti kó àwọn ìròyìn wá fún yín lóní dìbà tá a máa kà fún yín. Ẹ ṣeun.
Tọ́, ẹ kú kalẹ̀. Àwọn kókó ìròyìn ti wà wájú wa ń bí tá a bẹ̀rẹ̀ sí kà á fún yín. Àkọ́kọ́ ìròyìn wájú tèmi níbẹ̀ ló ń sọ wípé aṣíwájú ní ẹgbẹ́ òṣèlú APC tó sì tó jẹ́ ọmọye wọn tó díje fúnpò ààrẹ, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àwọn jàǹdùkú kan ṣàkọlù sí, àwọn oníròyìn farapa. Ibo lèyí sì ti ṣẹlẹ̀? Làbárí ìròyìn yẹn ń bọ̀ fún yín láìpẹ́.
Nínú ìròyìn èyí tó wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní, òun ni bí ààrẹ Muhammadu Buhari bó ṣe ránṣẹ́ ìkíni sí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò èyí tó wáyé ní ìlú Èkìtì. Báwo ni gbogbo rẹ̀ ṣe wáyé? Àwọn mélòó ló ránṣẹ́ ìkíni yàtọ̀ sí ààrẹ Muhammadu Buhari? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la máa sọ fún yín, la máa tú palẹ̀ nínú ètò láàárọ̀ tòní.
Òṣìṣẹ́ pólí kan, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ o. Kí ló fà á? Ó ń ṣèpolongo, ó ń dunnú wípé Bọ́lá Ahmed Tinubu ó di ọmọ oyè tí ó máa díje fúnpò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó bẹ́ẹ̀ ló tún ń polongo òbò fún un náà bá ní wá ń bí kúò lẹ́nu iṣẹ́, wọ́n fọwọ́ sí júwèé lé fún un. Ta lẹ́ni náà? Ibo sì ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́rọ̀ ìyẹn lójúmọ́ òní.
Nínú ìròyìn èyí tó wà ní ọwọ́ tèmi fún tàárọ̀ tòní, òun ni bí àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe gba owó tó tó púpọ̀ nínú owó, tó sì tún gba sìgá àti ìrẹsì dípò àwọn nǹkan míì lọ́wọ́ àwọn ẹni tí wọ́n jí gbé. Làbárí ọ̀rọ̀ yẹn ó ń bẹ nínú kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní.
Ṣẹ́gun Òní òun ló wí pé ẹ̀yà ló bí mi, ẹkùn ló wò mí dàgbà, ológìnní ohun ló gbà ń tọ̀, àníṣe bí ò bá sẹ́ran lọ́bẹ̀ òun ò ní lè jẹ́. Ṣẹ́gun Òní wípé ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Èkìtì kọjá yìí, òun ò faramọ́ o. Kódà òun ò tiẹ̀ ní kí ẹni tí wọ́n ń kéde pé ó jáwé olúborí kó kú oríire. Kí nìdí? Ìbò ló sì ló máa gbọ́rọ̀ lọ. Ẹ gbọ́ lójúmọ́ òní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o.
Wọ́n jẹ́ o.
Láàárọ̀ tòní bákan náà ní ìròyìn kan tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ni nínú ti jáde o. Ìròyìn òdì yìí kò dáa rárá. Ìròyìn ọ̀hún rèé, wọ́n ní òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan òun ni ó jábọ́ lórí igi òpó iná èyí tó máa ń ṣe mọ̀nàmọ́ná ní gbogbo ìgbà, tó sì ṣí bẹ́ẹ̀ tí ó gba ọ̀run alákejì lọ.
Èyí pọ̀ o, ó lágbára. Olúwa máa ṣàánú wa.
Àmín o.
Ọ̀dà kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa wọnú ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín.
Bẹ́ẹ̀ sì rẹ̀ lórí èpo ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín sábẹ́ comment section bákan náà, ẹ pín fẹ́lòmíì láti máa wò.
Lórí ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó kọjá ń bẹ̀, ẹ tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ń lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìrọ̀rùn mọ̀ ló bá dé o níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, àníṣe ẹ̀ tó gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Lónìí nínú ètò, a gbádùn ara wa dáadáa.
Ẹ já ròkè lọ́hùn-ún, à ń padà bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rẹ̀.
Tọ́ lójúmọ́ ní ká wọnú ìròyìn náà nìyẹn, ká máa múra gbàtàràgbà, ká múra gbàtàràgbà, ká mú gba ìgbánú igba igbá, ká fi fún gba àgbàlagbà tí ń bẹ́ ń di igi ìgbà, kí gba àgbàlagbà lè máa mú gba àgbà jẹ nínú gbá níta gbangba, nítorí pé ta gbangba là ta gbangba, ta gbára ta gbára sí lálágbára rẹ̀ fagbára rẹ̀ gbà ta lágbára lọ, ìta gbangba là á bẹ̀rẹ̀ àjílẹ̀ tìgbé. Ọ̀yá, kí n máa wọnú ìròyìn náà. Mo gbójú mi wọnú ìròyìn wọn ni ibo ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn àkọ́kọ́ jẹ jáde, Daily Gist ló gbé jáde, tí ń wí pé orí ti kó Tinubu yọ kúrò lọ́wọ́ àwọn tí ìbádẹ́mí ẹ̀ légbodò. Kódà wọ́n ṣe àkọlù yìí sí ọkọjá bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ló ń jáde wúkẹ́wúkẹ́ tó ń wí pé kí n ka òun nítorí pé òun ló kàn, òun ló kàn. Mo sì ní kí ló dé, wọ́n kúkú ká ọ, tó bá ti jẹ́wọ́ ló kàn, ò ní lulẹ̀. Ìròyìn eléyìí ń wí pé ń ṣe ní ọmọye sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, òun àti ọkọ̀ akọ̀wọ́rìn rẹ̀, wọ́n lọ ṣí àbẹ̀wò sí ọba of Lagos. Wọ́n wípé ńgbọ̀n débẹ̀ tó ṣàbẹ̀wò ọ̀hún tán lẹ́yìn ìgbà tó ti padà dé láti Èkìtì kété tí wọ́n ti lọ ṣèpolongo òbò fún ti ọ̀rọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ Èkìtì. Wọ́n nígbà tó dé, wọ́n ní nígbà tó lọ sí agbègbè Adéníjì ní ìsàlẹ̀ Èkó, wọ́n nígbà tó ṣe tán lọ́dọ̀ ọba láàfin títí ọba Èkó, wọ́n ní bó ti ń kú ò tó ń kú ò padà yẹn làwọn kan tí wọn ò mọ̀ rí, àwọn jàǹdùkú, wọ́n kógò, wọ́n kàdá, idà, òkò, òkúta, oríṣiríṣi àwọn nǹkan tó ń ta àwọn ìjà ohun ìjà olóró ni wọ́n kó dání tí wọ́n sì bẹ̀rẹ̀ sí da gbogbo lẹ́rú. Kódà wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ gbogbo àwọn gíláàsì ọkọ̀ akọ́wọ́rìn ẹni tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ kan. Wọ́n ní í ṣe làwọn elétò ààbò ni wọ́n tètè dáàbò wípé irọ́ o, káwọn bá dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀. Ìgbẹ̀yìngbẹ̀yìn ń ṣe ni àwọn tó farapa, orí sì káwọn kan yọ. Lára àwọn tó farapa ní àwọn oníròyìn eléyìí tí wọ́n ń kọ̀wọ́rìn pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n nínú àwọn oníròyìn yẹn, wọ́n ní wọ́n ṣe ọ̀pọ̀ wọn léṣe ó pọ̀ jù. Kódà ilé ìwòsàn ọlọ́gbà ń tẹ́ o lásìkò tá a fi ń kàròyìn yìí, tá a sì fi tí wọ́n sì fi ń kójọ. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú, wọ́n wípé èyí gan tí ọ lágbára jù nínú àkọlé ìròyìn yẹn tí ń wípé orí kó Bọ́lá Ahmed Tinubu yọ lásìkò tí wọ́n ṣe àkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn rẹ̀ lẹ́kọ̀ọ́. Oníròyìn wa mí kanlẹ̀, ó wípé kólúwa ṣàánú wa, àwa ló kàn.
Lórí ìròyìn èyí tí o mú tán yẹn, òun ló máa yẹ kí n wọnú ìròyìn yìí tó ń ṣẹ́wọ́ sí mi pẹ́kẹ́pẹ́kẹ́ pé kí n mú òun látàtàárọ̀ bẹ́ẹ̀ tó ń sáré tó ń jó.
Lọ́wọ́ ìsàlẹ̀ yìí, ó ń pe ààrẹ Buhari náà ti ránṣẹ́ ìkíni kú oríire sí Bíọ́dún Oyèbánjí, ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tán ní ìlú Èkìtì. Ìyẹn ààrẹ Buhari nígbà tí ó ń ránṣẹ́ ìkíni yìí láti ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ síta ìpolongo ìbò.
tó ní ṣe
Ìyẹn ló ti ní wípé ìwọlé tí ẹgbẹ́ APC fi wọlé yìí, èyí ló fi hàn wípé ẹgbẹ́ òṣèlú ọ̀hún òun ni àwọn èèyàn sì fẹ́. Bẹ́ẹ̀ sì rèé, àwọn èèyàn nífẹ̀ẹ́ Oyèbánjí púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì rèé, ààrẹ Buhari nìkan kọ́ ló tún wá ránṣẹ́ ìkíni ọ̀hún o. Àwọn tí wọ́n tún ránṣẹ́ ìkíni náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gómìnà ti ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí àti ẹni tó tún jẹ́ ẹni tó jẹ́ olùdíje gẹ́gẹ́ bí ààrẹ ní ọdún 2023 lábẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ti Oǹdó àti ti ìpínlẹ̀ Èkó bákan náà ni àwọn náà ti ránṣẹ́ ìkíni kú oríire sí ẹni tó jáwé olúborí náà ní ìpínlẹ̀ Èkìtì. Ìròyìn ọ̀hún rèé.
Eléyìí náà tó wà níwájú mi ń wípé òun náà ló mọ̀ tó kàn ó, wípé ọ̀rọ̀ òṣèlú náà sì ló bá dé o. Kí ló wí? Ó ń ṣàlàyé pé òṣìṣẹ́ pólí kan wọ́n fọwọ́ òsì júwe lé fún pé kó lọ rọ́kúnlé nítorí kíni? Ó ń ṣe ìpolongo òbò fún Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wípé lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló ti ṣe tó takòfin. Ẹ̀wá gbọ́ làbárẹ̀ ìròyìn. Òṣìṣẹ́ kan hàn ní tó jẹ́ òṣìṣẹ́ tó tún jẹ́ olùkọ́ ní poli ìpínlẹ̀ Bauchi, ẹni tí í ṣe Raliya Muhammed Kashim, ó ní wọ́n kàn dédé rí inú fídíò kan tí ó ní àwòrán tó ń díje fúnpò gómìnà ní ìpínlẹ̀ Bauchi àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú, tó sì bẹ̀rẹ̀ sí í yọ̀, tó ń dunnú wípé ǹjẹ́ wọ́n wá rí wọn bí wípé àwọn tòun ní tóun ṣàtìlẹ́yìn fún, tóun sì ń ṣèpolongo fún pé ẹ tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu, ẹ tẹ̀lé lágbájá kan tó tún díje fúnpò gómìnà nípínlẹ̀ Bauchi. Wọ́n wípé lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC gangan òun làwọn tí ó rù lérí bíi háràhárà. Ṣùgbọ́n kí ló rù wọ́n lérí bíi háràhárà sí? Èyí gan-an ló padà ṣàkóbá fún un lọ́nà tó háràhárà. Ìròyìn yẹn ṣàlàyé wípé àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà, nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ alukoro wọn, ìyẹn Maimako Baraya, òun ló sọ wípé òṣìṣẹ́ náà wọ́n ti ní kó lọ rọ́kúnlé wípé ó ti ṣe tó ta kò fin orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, wípé ò gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ olóṣèlú lérí. Ìròyìn yẹn pọ̀ fẹjú kẹ̀kẹ́ tí ń wípé pàkúté mu lọ́wọ́ gbé, ìròyìn yẹn sọ.
Ìròyìn ọ̀kan rèé tó wà lọ́wọ́ tèmi níbí báyìí. Ìròyìn eléyìí tó fi hàn wípé àwọn agbébọn àbí àwọn ajínigbé, wọ́n máa ti yí ọ̀nà tí wọ́n fi ń gba àwọn ohun kan tí wọ́n fẹ́, wọ́n ti yí padà o. Ìròyìn ọ̀hún rèé, ẹ gbọ́. Wọ́n ní àwọn agbébọn gba sìgá, ìrẹsì kí wọ́n tó dá àwọn olùdarí ìjọ kan sílẹ̀. Ẹ já gbọ́ àwọn ìròyìn yìí. Ó ní pé àwọn olùjọ́sìn méjì kan tí àwọn agbébọn ti jí gbé ní inú ìjọ Celestial kan mà ní ni wọ́n ti dá sílẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn agbébọn yìí tí wọ́n ti gba ìrẹsì, sìgá àti owó tó tó ₦1 million, ìyẹn mílíọ̀nù 1 náírà lọ́wọ́ ìjọ ọ̀hún. Àwọn agbébọn yìí la gbọ́ pé wọ́n wọnú ìjọ ọ̀hún ní Sunday tó lọ tẹ́lẹ̀ lọ́hùn-ún ni wọ́n jí àwọn olùdarí ìjọ méjì, ìyẹn assistant pastor kan pẹ̀lú ẹni tó jẹ́ Sunday school teacher kan ni wọ́n jí wọn gbé lẹ́yìn ìfọ̀rọ̀lúrọ̀ àti àwọn ìdúnàdúrà díẹ̀ láàrin ẹbí pẹ̀lú àwọn agbébọn wọ̀nyí ni àwọn agbébọn wọn wá gbà láti gba ₦1 million, ìyẹn mílíọ̀nù 1 náírà, dípò 50 mílíọ̀nù náírà èyí tí wọ́n béèrè fún tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí báyìí, wọ́n ti wá gba ìrẹsì pẹ̀lú àwọn sìgá àtàwọn nǹkan míì tẹnu ń jẹ, wọ́n ti gbà mọ́. Lórí pé bẹ́ẹ̀ pé ó dàbí pé ebi ti ń pa àwọn agbébọn fúnra wọn.
Láì tiẹ̀ ṣe pé wọ́n jẹ́
Ebi ti ń pa wọn, wọ́n wá nájà, wọ́n nájà bẹ́ẹ̀ ná búrẹ́dì. Ìròyìn ọ̀hún nìyẹn. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá, òun náà ti wá sọ̀rọ̀ lé lórí. Ó ní pé àwọn ṣiṣẹ́ takuntakun, àwọn rí pé àwọn ń jà fitafita láti bá àwọn ajínigbé ọ̀hún sọ̀rọ̀, àwọn dúnkokò mọ́ wọn láti rí pé wọ́n fi àwọn ẹni tí wọ́n jí gbé ọ̀hún láti pé wọ́n fi sílẹ̀. Nínú ìròyìn ọ̀hún láti rí pé àwọn tí wọ́n jí gbé yìí, wọ́n ti padà sọ́dọ̀ àwọn ẹbí wọn.
Tó èyí mọ̀ lágbára báyìí nígbà táwọn agbébọn wọ́n bá tún wá sọ̀rọ̀ àwọn di Ṣàngó Olúkòso ọkọ̀ ya abiná lójú.
Wọ́n tún wá ná bẹ́ẹ̀ ná búrẹ́dì.
Ọ̀rọ̀ tí sìgá dé àbí kí wọ́n gbókò ẹ̀ wọ́n tún gbà Òní ń kọ èmi ní omi inú.
tí wọ́n
Tọ́ ọ̀dà ìròyìn eléyìí ló ń sọ wípé bí ìròyìn tó kà tóun bá kọ mí lómi inú, eléyìí ó ń kọni lómi òde. Ìròyìn òṣèlú ni. Mo gbà pínlẹ̀ Èkìtì lọ, mo ju jí àròyìn tẹ́tọ́ tún ròyìn ó dèkìtì. Èkìtì kété, Èkìtì kété nìròyìn yẹn wí. Ó wípé lórí ètò òdìbò tó wáyé ń bẹ̀, Ṣẹ́gun Òní tó jẹ́ ọmọye nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, ìyẹn SDP, ó wípé èsì tó jáde yẹn, èmi ò faramọ́ o. Lóòótọ́, ètò òdìbò nípínlẹ̀ Èkìtì ó lọ bó ṣe ní wọ́ọ́rọ́wọ́, ṣùgbọ́n kò lọ bó ṣe bójúmu. Ẹ wá gbọ́ làbárí ìròyìn. Ó ní lórí ètò òdìbò tó wáyé, ó ló lọ bó ṣe yẹ kó lọ, àmọ́ kò wá bójúmu. Ọ̀nà wo ló fi ní kò tó bójúmu o? Òwe pẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n kéde wípé àwọn gan ló jáwé olúborí nínú ètò òdìbò yẹn. Ó ní tèmi ti ń tòótọ́. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí í fún àwọn èèyàn lówó, gbowó kó o ṣe bẹ̀, gbowó kó o ṣe bẹ̀. Ó ní ìwà tí wọ́n sì wù yìí, ó ní túmọ̀ sí pé wọ́n bẹ̀rẹ̀ sí ràbò. Ó ní ràbò tán ràbò, tí wọ́n sì tún rí i dájú pé àwọn tó délé tó àbó ṣe tiwọn ló ń fi hàn wípé àjẹbánu wà ní ètò ìdìbò tó wáyé lẹ́kìtì. Ó ní lọ́jọ́ Sátidé, ẹ̀ ń bá lóun ò mọ̀. Ó ní àwọn ẹ̀rí ti wà lọ́wọ́ tàwọn, nítorí bó ń ṣe wà yìí, òun ṣe tán láti gbé ìgbésẹ̀ tọ́lọ́rìn. Bákan náà lòun sì ń léfùrù kọkọ ni wípé òun ò jẹ́ kí ẹni tó jáwé olúborí tí wọ́n kéde yẹn wípé ó jáwé olúborí, nítorí pé lójú ìwòye tó wó òun kọ́ ló jáwé olúborí. Ó ní ilé ẹjọ́ gangan òní yóò bá wa yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí. Èyí gangan ó ní Ṣẹ́gun Òní tó ti gbà pé jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, tó ì tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú SDP, tí ó gbé ọ̀rọ̀ náà jáde nípasẹ̀ ẹni tí ṣe olùpolongo fún ètò òdìbò rẹ̀, ẹni tí ṣe Moses Jọláyẹmí. Òun ló ṣàlàyé wípé ẹ wo ètò òdìbò náà, ó níwà jẹbánu nú ọ̀pọ̀ yẹ́yẹ́. Ìròyìn yẹn wí, Platform Times ó rù ú jáde lóní kẹ̀kẹ́lúkẹ̀ lójúmọ́ òní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o.
Wọ́n jẹ́ o.
Ìròyìn tó wà lọ́wọ́ tèmi yóò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú rárá. Ìròyìn ọ̀hún bí akíndẹ̀ má kà á.
Àkókò kà.
Ah, ọ̀dà.
Ó ṣe ní kà á.
Má kà á.
Ó náà ti kọ́.
Ah, máa kà Ó dà.
tó sì ti mú ó di dandan kọ́ kà á.
Ìròyìn ọ̀hún rèé o. Òṣìṣẹ́ iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná kan ní ìlú Èkó, òun ni ó gun òpó iná tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó jábọ́, tó fi ẹ̀yìn nọlẹ̀, tí ó sì gbọ̀run alákejì lọ. Òṣìṣẹ́ iléeṣẹ́ kan ní ìpínlẹ̀ Èkó, òun ni a gbọ́ wípé ó ti gun òpó iná ẹ̀lẹ́tíríkì kan nígbà tí ó ń ṣe ó fẹ́ tún iná ṣe fún agbègbè Ìfẹ́tẹ̀dó community ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ wípé òṣìṣẹ́ iná ọ̀hún ni ó wà níbẹ̀ pẹ̀lú àwọn ìyókù rẹ̀ tí wọ́n jọ kọ́wọ̀ọ́ rìn, tóun sì gun òpó iná ọ̀hún. Orúkọ rẹ̀ ni a gbọ́ wípé ó ń jẹ́ Matthew Umukoro, tí ọjọ́ rẹ̀ sì jẹ́ ọmọ ọdún 38, ìyẹn 42 years. A gbọ́ wípé òṣìṣẹ́ náà ọ̀hún, nígbà tó gun orí òpó ọ̀hún tán, tó ń ṣiṣẹ́ lórí àwọn wáyà èyí tí ó fa iná wọ àdúgbò ọ̀hún, a gbọ́ wípé òpó ọ̀hún ló ṣe mẹ́kẹ́rẹ́, ló ṣe mẹ̀kẹ̀rẹ̀, ló ṣe bí ẹni dún díẹ̀ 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 ni arákùnrin bá fi ẹ̀yìn nọlẹ̀. Ah, ìròyìn yìí kò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó fẹ̀yìn nọlẹ̀, àwọn èèyàn gbé wọ́n ṣùgbà wọ́n ti ṣe bí ènìyàn, wọ́n gbé ṣùgbàṣùgbà, wọ́n gbé dé ilé ìwòsàn kan èyí tí ó wà ní ìlú ọ̀hún. Àmọ́ ká tó wí ká tó fọ̀, nígbà tó máa fi gbé débẹ̀ kọ́, wọ́n ní pé ọmọkùnrin ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ sí ọ̀run alákejì, ó ti fi ikú, ó ti fi ṣe àgbà gbogbo wọn. Ìròyìn yìí ó pọ̀ púpọ̀. Lẹ́yìn èyí, a gbọ́ wípé wọ́n ti gbé òkú rẹ̀, wọ́n ti gbé sí mọ́ṣúárì, ibi tí wọ́n ń gbé òkú sí ní ìlú Èkó, ìyẹn nínú hospital kan ní ìlú Èkó. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tó ń jẹ́ ẹni tí ó wà nídìí ọ̀rọ̀ ní sísọ ní ti àwọn NEPA, ìyẹn ti àwọn òṣìṣẹ́ iná ní ìpínlẹ̀ Èkó bákan náà, ó ní pé àwọn sì ń ṣe ìwádìí, ẹni àwọn sì ń ṣe ìwádìí láti mọ ohun tó fà gangan, ohun tó fa ikú ọ̀hún gangan. Ó ní wípé inú òun ò dùn púpọ̀, bẹ́ẹ̀ inú ìjọba ìpínlẹ̀ Èkó tóun ti iléeṣẹ́ ọ̀hún kò dùn, nítorí pé àwọn ti sọ ẹni tí ó mọ̀ nípa iṣẹ́ ọ̀hún nù. Ó fún ránṣẹ́ ìkíni kẹ́kẹ́dùn rẹ̀ sí àwọn ẹbí Matthew Okumero. Kọ́lọ́hún jọ kó bá dẹlẹ̀ fẹ́ ẹni rẹ̀ ni, kí ìṣẹ̀lẹ̀ burúkú kó má ṣẹlẹ̀ sí wa mọ́.
Àmì o, àmì o, ọba nínú jẹ́ púpọ̀ lóòótọ́. Ìròyìn eléyìí ní wípé ibi a bá wípé kí gbégbé mọ̀ gbé wọ́n ní ibẹ̀ ní gbé.
Ibi a bá wí pé kí tẹ̀tẹ̀ mọ́ tẹ̀, ibẹ̀ ní tẹ̀. Ṣùgbọ́n o, bó bá jẹ́ lọ́nà ìdàkejì eléyìí tí ò ní pé ayé ẹ̀ tọwọ́ bá tẹ̀ sí kún tiẹ̀ gbé. Ìròyìn wípé ọmọ ọdún 17 kan, 17, ó mọ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ túlẹ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Kí ló jáde sí ọjọ́ kejì lẹ́yìn ìgbà náà? Ó wípé àníṣe ohun tóun sì yàn láàyò ló ń gbọ́dọ̀ ṣe. Ó lọ fọ́ ilé onílé, wọ́n tún rawọ́ tó ṣẹ́kọ́ padà níròyìn wí o. Ó wípé ọmọ ọdún 17 ọ̀hún eléyìí tí wọ́n tún ráwọ́ tó ní ìpínlẹ̀ Èkó ló ti ṣẹ̀ṣẹ̀ dé láti ọgbà ẹ̀wọ̀n, ló tún lọ wọnú ilé ẹlòmíì. Wọ́n níbẹ̀ lọ́wọ́ ti tó ṣẹ́kọ́. Iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ tí ṣe agbẹnusọ wọn, ìyẹn SP Benjamin Hundeyin, ó fi ọ̀rọ̀ náà léde tó sì ṣàlàyé wípé èyí pọ̀ o, èyí sì ga. Ojú òpó ayélujára eléyìí tí ó kọ ọ̀rọ̀ náà sí ló ti wípé àwọn aráàlú gan àwọn ló ráwọ́ tó ṣekún lẹ́yìn ìgbà tó tún fẹ́ lọ tó tún lọ fọ́lé. Ìròyìn wá ṣàlàyé síwájú nínú ìsàlẹ̀ àgbéta eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá gbé síta lójú òpó ayélujára, lọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bá bẹ̀rẹ̀ sí kọ ìró tí wọ́n ṣọwọ́ bẹ́ẹ̀. Wọ́n wípé èyí ní ẹ̀mọ́ wò kan irú ọmọ kékeré yìí tí wọ́n tún lọ fi sí ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ní ọgbà ẹ̀wọ̀n tán fi sí gan ló tún ti lọ kọ́ṣẹ́ kún iṣẹ́, nítorí yóò túbọ̀ lọ tún darapọ̀ máwọn tẹ́ pé wọ́n ti jingiri nínú irú iṣẹ́ bẹ́ẹ̀, kò sì ní jọ́ lójúmọ́ láti tún lọ máa ṣe àkọlù. Àwọn kan wípé ẹ dákun, ẹ dábọ̀, ibo la ti ń ṣí báyìí o? Ọmọkùnrin ọ̀hún sì rèé ni wọ́n ní wọ́n gbé lọ kirikiri kó tó di pé wọ́n fi í lẹ̀ tó bọ́ ta báyìí, tó tún bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe nínú iṣẹ́ olè jíjà. Tó èyí pọ̀, ó fẹjú kẹ̀kẹ́. Platform Times ló gbé mi ní kájú bẹ́ẹ̀ lọ láàárọ̀ òní. Ẹ jẹ́ àmọ́ ṣẹ́nuró lápá bí ká tó máa lọ sí abala kejì. Ẹ mọ́ gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí.
Lórí Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share, ẹ fi èròǹgbà yín sábẹ́ rẹ̀ bákan náà.
Lórí ti Instagram wa, gbàgede ìmọ̀_22, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan sì máa ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ̀tẹ́ òun lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa. Lẹ́ẹ̀kan sí a tún kí gbogbo àwọn bàbá bàbá bàbá, ẹ jẹ́ sọ pé àwa bàbá, àwa bàbá ipò pé méjì tábà ti ẹ̀ẹ̀kan ní títa àwọn ìyá wa báyìí àti èmi mọ iye ìgbà kan ṣe mọ́. Mo sáré pé bí ọ̀sọ̀ọ̀sẹ̀ gan tiẹ̀ náà fẹ́ máa ṣe tiwọn báyìí, ṣùgbọ́n àwa bàbá, ẹ̀ẹ̀kan tá a bá ti ṣe báyìí, ẹ wò ó, ó yẹ ká kí wa, ó yẹ ká kí wa.
À ń ṣe lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni, títa wa bàbá, akínyìn o. Ẹ̀yin bàbá rere ń gbòòrò ayé, ẹ̀yin bàbá tẹ̀ ń pa àwọn mọ̀lẹ́bí yín mọ́, tẹ̀ ń pèsè fún wọn, tẹ̀ kódà ẹ jẹ́ fi fídíò kan yín ẹ̀yin ká tún mọ̀ fi kí àwọn bàbá ní ìgboro ayé. Ọ̀yá, ẹ bá ń gbèsè náà.
Ọkọ ni yóò máa jẹ́, ọkọ ni yóò máa jẹ́, èyí ọkọ ni yóò máa jẹ́, ọkọ àtàtà tó tọ́jú aya. Ilẹ̀ ń fọ ọkọ pé.
Ọkọ dára.
Àwọn ló sanwó ilé.
Ọkọ, ah, oh my God, lórí ẹ̀ ń dùn mọ́ mi. Ṣé ọmọ jójó ni báyìí kan náà lè ń ṣe náà?
Ó ìwọ ijó mélòó ni ìwọ lè jó?
Ẹ ó rò bẹ́ẹ̀.
Máa jó sí bàtà.
Jó dijọ́ ìgbéyàwó mi.
Ó dà, ẹ̀ tó bá ti jọ yẹn, ẹ máa ṣe bẹ́sìmá bẹ́sìmá.
Ó rí náà Ẹ máa ṣeré. Ọ̀yá, níbi ó dé dúró yìí, ẹ̀yin bàbá, lẹ́ẹ̀kan sí àtúnkìyín o. Kò wá ní tán lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ máa fi jọ́kùnrin yóò máa wà lọ́wọ́ yín ní gbogbo ìgbà. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa kí àwọn dádì, ẹ bá wa kí wọn pé happy Father's Day. Ẹ bẹ́ẹ̀ ṣé wò wá, ó ṣe pàtàkì ká tún ṣe bẹ́ẹ̀, ká máa kí wọn kó ní wọ́n lè máa wú.
Ká tó san owó iná, ká tó san owó ilé, ká tó fowó oúnjẹ sílẹ̀ fáyà nílé. Ẹ mọ̀ pé kò easy láti jẹ́ ọmọkùnrin. Ẹ̀yin bàbá wa, à ń kí pé ẹ kú iṣẹ́, ẹ sì kú àfọmọnìyàn ṣe. Ẹ̀yin bàbá tẹ́ wà responsible, ẹ tẹ́yin tẹ́ wà responsible náà, ẹ̀yin náà gbìyànjú, ẹ dira yín mú dáadáa, ẹ wà responsible nísìnyí. Ẹ̀yin pé tẹ́yin celebrate Father's Day, ẹ tẹ́ wà responsible ní celebrate yín, ó ṣe kókó kí gẹ́gẹ́ bí bàbá kí a dìde gírí sí àwọn tó jẹ́ ojúṣe wa nínú ilé.
Ká tó bọ́ sábàlá kejì, orin kan sáré wá sí ní lọ́kàn. Ọkùnrin ni mí, mo fẹ́ lówó. Ọkùnrin ni mí, má rìn má ṣakọ, má rìn gẹ́rẹ́ bí ẹni ẹsẹ̀ dùn, má tún sapá ganta. Èmi ló lórí aya, èmi ni.
Èmi ni bàbá kó wá ẹ̀kẹ́ mi. Ẹ wo ibẹ̀ ńkọ́ là ń lọ àti kìyìn náà nù lápá abẹ́ wọn. Ẹ jẹ́ wọn bọ́ sábàlá kejì lọ́wọ́ kan lẹ́yìn ọ̀ṣọ́kà. Akàròyìn kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ bá gbàgbé tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n lọ ṣe àkọlù sí lẹ́kọ̀ọ́ lásìkò tí ó ti lọ kí ọba Èkó tí wọ́n ń padà lọ sílé rẹ̀. Àsìkò yẹn ni wọ́n ṣe àkọlù sí wọn lórí lóko yọ. Kódà tèmi tí ń tòótọ́, wọ́n ṣe àkọlù sí ara àwọn tí wọ́n jọ ń kọ̀wọ́ rìn tó jẹ́ ara àwọn oníròyìn. Ìròyìn ṣàlàyé ẹ̀ fún wa wípé lára àwọn ilé ìwòsàn ló gbà wọ́n ń tẹ̀ báyìí báyìí. Lóòótọ́ kò sẹ́mi kankan tó ṣòfò, àdúpẹ́ fún yàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe ìmíì tó tún wá wà lára ń tá a máa wá jíròrò lé lórí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Òṣìṣẹ́ kan ní tó jẹ́ olùkọ́ ní polytechnic kan ní Bauchi. Wọ́n nínú fídíò kan ló ti ń ṣe ìpolongo tó sì ń dunnú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó jọ́mọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹni tí ó ń díje fúnpò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀kan náà ní Bauchi. Lórí ẹ̀ náà ni a ó ti ṣe tó takò fín o, náà sì mú ṣékún. Ẹ dákun, lóòótọ́ wọ́n nílùú tí ò sófin Ẹ̀sìn ò sí ń bẹ̀.
Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀.
Pẹ̀lú bí gbogbo ipò nǹkan ṣe rí yìí, bí gbogbo nǹkan ṣe rí yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe bá rí ti tèkìtì, á rí bí gbogbo nǹkan tún ṣe wáyé níbẹ̀. N tá a tún gbọ́ ni pé àwọn kan ń fowó ràbò, lẹ́nìkan tún ní òun ò ní gbà ó ní ti tòun. Pẹ̀lú bí ipò nǹkan ṣe rí lónìí, bẹ́ẹ̀ bá wà nínú ilé, kò síná, kò sómi. Bẹ́ẹ̀ bá wà lóko, ẹ máa bẹ̀rù àwọn darandaran tó lè wá ṣekú pààyàn. Bẹ́ẹ̀ bá fẹ́ rìnrìn àjò, ẹ máa bẹ̀rù àwọn agbébọn tó jẹ́ pé wọ́n lè dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ gun ọkọ̀ ojú irin lórílẹ̀‐èdè Nàìjíríà, àyà yóò tún máa jápá àwọn agbésùmọ̀mí sàn tún ní sọ àdó olóró o. Bẹ́ẹ̀ tó fẹ́ lọ gun ọkọ̀ ojú òfurufú, tèmi tí ń tòótọ́, ẹ tún máa bẹ̀rù àwọn agbébọn tán lè ya wá sí pápákọ̀ òfurufú, tèmi tí ń tòótọ́. Bẹ́ẹ̀ bá tún sọ pé ẹ lọ léèwé, àníṣe tèmi tí ń tòótọ́ ń ṣe lẹ́tùrí pé ìyanṣẹ́lódì ìyanṣẹ́lódì ni ó tún máa wáyé o. Bẹ́ẹ̀ délé ìwòsàn, kò sí ohun àwọn èlò tẹ́ ẹ lè lò. Gbogbo nǹkan wọ̀nyí wà lára tí ń bí àwọn èèyàn nínú tí wọ́n tún fi lọ ń ṣe àkọlù sírú Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn wò pé kí ló dé, àwọn tá à ń fẹ́ gan àti ìrí ìjọba sèré. Wọ́n tún sì ń sọ pé àníṣe mo kàròyìn kan ní ẹgbẹ́ òṣèlú APC sọ wípé àwọn èèyàn wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú APC ò dá, kódà kódà ó nu o, làwọn tún ti wọlé lẹ́kìtì yìí o, wípé ká ní kódà, ṣé ó yẹ káwọn tún wọlé? Tèmi tí ń tòótọ́, ó yé ni wọ́n wípé ó yé àwọn ọlọ́gbọ́n, mo sì mọ̀ pé ó yé gbogbo àwọn tí ń wò wá náà, àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú.
Bẹ́ẹ̀ni. Àmọ́ ohun kan á máa yà mí lẹ́nu. Ǹjẹ́ ṣé ìkọlù ṣé òun wà ní ohun tó jẹ́ solution? Bá tiẹ̀ wà nínú ìṣòro kan, gẹ́gẹ́ bí bóyá àwọn ìjọba wa ò ṣe dáadáa, àmọ́ ìkọlù lọ́dọ̀ tèmi kò fẹ́. Nísìnyí àwọn tó kọlù wọn táyé pé ọwọ́ ṣìkún mú wọn kọ́, kí ló máa ṣẹlẹ̀?
Yorùbá, àwọn kan máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń wí pé wọ́n ní ẹni débi ń pa kì í gbọ́ wá sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bébí bá pààyàn, ara ó mọ kànyàn gbogbogbò ni. Nígbà téèyàn bá wò ó títí pé ẹ dákun, irú ayé wo lòún wá yìí? Ṣé orí méjì làwọn yẹn làwọn kan ní, táwọn kan ń jẹ̀gbádùn, táwọn kan sì ń jìyà, láì ṣe pé àwọn tí ń jìyà náà ò sapá. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, mo máa ń sọ ọ́, tó wà nípò aláṣẹ lórílẹ̀‐èdè yìí báyìí, tó wà láwọn ipò oríire, àwọn ipò ńláńlá, tí wọ́n ríra wọn bíi pé àwọn ti gòkè afárá náà ni wọ́n jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọjọ́ òní. Kò ṣe rí bẹ́ẹ̀ nígbà ayé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, nítorí pé àwọn ti ṣe àwọn kankan. Bàbá Awólọ́wọ̀ máa ń sọ kinní kan nígbà náà wípé àníṣe bóun ṣe wà yìí, òun ò fẹ́ kí àwọn tí ń dáná fóun, àwọn tó jẹ́ dírẹ́bà òun, kọ́ ọmọ wọn padà tún jẹ́ dírẹ́bà fọ́mọ tòun. Ó sọ gbólóhùn náà nítorí pé mọ̀ wípé àwọn mẹ̀kúnnù, bí mẹ̀kúnnù bá ṣì wà, àwọn ni yóò padà ní wọ́n lára. Òun ló fà á tó fi jẹ́ pé mo máa ń sọ, kódà nínú mọ̀lẹ́bí ara àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé èmi nìkan ni kó dáa fún, èmi nìkan ni kó dáa fún ni wọ́n máa ń lé. Mo fẹ́ sọ fún yín, irú mọ̀lẹ́bí bẹ́ẹ̀ jẹ́ pé èmi nìkan ni kó dáa fún, èmi nìkan ni kó dáa fún, Ó sún ìjìyà rẹ síwájú ní o, nítorí pé àwọn ọmọ yẹn tí wọn ò wọ́ òkè yẹn, tí wọ́n wá wò wọ́n pé o ti wọ́ òkè, ṣùgbọ́n tó ń wò ẹ́ bíi pé ò ṣe fáwọn tàbí pé kinní kan, ibù kò ṣe fún wọn, kò ní tẹ́ wọn lọ́rùn torí báwọn gan ò wá òkè. Wò ó, ìgbà tá bá wá máa ṣe àkọlù, mo rí mọ̀lẹ́bí kan tí wọ́n padà ń fẹnu ara wọn kà báyìí wípé lágbájá kan tó jólú ọmọ nínú ilé wọn, tẹ́kọ̀ òun ti rí iṣẹ́ sí ilé iṣẹ́ ńlá tó ń gbowó, tó ti kọ́lé, tó ń ṣe gbá, tó ń ṣàwo, dá ilé iṣẹ́ sílẹ̀. Wọ́n padà lu ẹ̀mọ̀ nílẹ̀ Yorùbá, á ní àwọn oríṣiríṣi àwọn ọ̀nà tán fi lè dojú bóyá iṣẹ́ nìkan rú. Wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n padà wá ń sọ ẹni yóò tó mú mọ́ títí dàsìkò yìí. Kí ló fà á? Wọ́n wò níwò wípé kò ṣe tàwọn, kò ṣe fáwọn. Irú nǹkan yìí náà sì ló ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà tó jẹ́ páwọn kan owó tẹ́lòmíín ní lórílẹ̀‐èdè yìí nínú àwọn olóṣèlú wa tí wọ́n ní, bí wọ́n bá kó nínú àwọn owó yẹn, tí wọ́n bá kó mílíọ̀nù mílíọ̀nù kọ̀ọ̀kan sílẹ̀ fún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà náà, fún ọmọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n gba mílíọ̀nù 1, gba mílíọ̀nù, ó máa tún ṣẹ́kù.
Mo ti wọ́n àwọn òkúta pé wọ́n ti lọ kó àwọn náírà wa láti 1,000, ti ṣe àpapọ̀ ₦5,000 ni. Ìyà tó máa jẹ ọmọ orílẹ̀ Nàìjíríà báyìí kò ní ṣe pẹ́rẹ́, nítorí pé ₦1,000 tó yìí jí kò yìí tá a ṣe ń lanu, táyé pé wọ́n ti kó papọ̀ sórí ₦5,000, owó tó máa jí kó, kódà àwa gan-an bóyá ní ₦50 á fẹ́ lè ní ìmọ̀, àbí ₦100 á fẹ́ lè rò fún nǹkan mọ́.
Lọ́wọ́ báyìí gan só níyì, lọ́wọ́ báyìí gan kò níyì Nítorí pé orílẹ̀-èdè yìí ti wá di nǹkan míì.
mọ́ báyìí.
Ẹ wá ní àwọn kan ń bínú, wọn ò ṣe ní bínú akáṣe ìyẹn tó gbọ́ tìtàn ojókòó lára àwọn tó ń ṣerú àkọlù bẹ́ẹ̀. Ó tún lè jẹ́ láàárín àwọn olóṣèlú ara wọn, àwọn ló kàn wọ́n, ìṣòro ayé wọn nìyẹn. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé ẹ ṣe tó tọ́ fúnlùú, nítorí àìṣe tó tọ́ fúnlùú, gbogbo àwọn ní ẹni so àgbàdo mọ́fùrọ̀ ni ó da aláwàdà díẹ̀. Nígbà yẹn bá so àgbàdo mọ́dì, bádìí ẹ bá rí, yóò máa lé kiri, gbogbo ibi tí máa ń lọ ládìí yóò máa tẹ̀lé kiri, ó da aláwàdà díẹ̀ nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé ẹ jẹ́ ká ṣe tó tọ́. Gbogbo àsìkò òṣèlú yìí, tẹ́gbẹ́ òṣèlú nìkan ló wà nípò yín, bẹ́ẹ̀ ṣe fẹ́ dépò yẹn, tẹ́ ẹ̀rọ olú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ní àkọọ́lẹ̀ gidi fúnra yín. Ẹ má jẹ́ kó délẹ̀ tán kán ní ẹ̀rí ayé yín lóde. Wọ́n ní tí nǹkan bá dáa, tó bá dáyàn lójú, àwọn èèyàn ló yẹ kó máa fààyàn pé wọ́ la fẹ́, ìwọ gangan la fẹ́ kó wá jẹ́ olórí wa. Kì í ṣe ìwọ ló máa pariwo ara ẹ wípé ìwọ ló kàn, ìwọ ló kàn, ẹgbẹ́ kìíní wá, ìwọ ló kàn. Ǹdákọ́ o, ẹ má sì sì mí gbọ́, gbogbo àwọn tí máa sì ní gbọ́ gbòòrò ayé, ṣùgbọ́n kó máa yé gbogbo àwọn ńlá káyè náà ní gbòòrò ayé tọ̀. Wọ́n ti kọ́ lẹ́yìn bí ò bá ju méjì lọ, tó bá ti bẹran jẹ mèbó tán ìbí láti máa wá sẹ́nu ró níbi tá a dé dúró lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lójúmọ́ òní. Ẹ kú kàlẹ́ o, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ máa kọ ìròyìn sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn lọ́wọ́ kan náà. Ẹ máa tún kí àwọn bàbá o, ẹ jẹ́ ká kí wọn pé happy Father's Day lẹ́ẹ̀kan sí i. Àwọn kan sọ fún mi pé à lójú òpó YouTube pé àwọn obìnrin lọ́pọ̀ jù. Mo ní àárọ̀ o, àwọn ọkùnrin ni. Wọ́n ní obìnrin lọ́pọ̀ jù. Mo ní tó bá mo ní òní gan ni màá wá mọ̀ bó bá jẹ́ lóòótọ́ obìnrin lọ́pọ̀ jù. Ó yẹ bẹ̀rẹ̀ sí máa kí àwọn daddy yín wípé happy Father's Day. Ẹ sì tún kọ ìròyìn sọwọ́ lórí àwọn nǹkan tá a ti kà fún yín lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká mọ̀ ọ́n, ẹ jẹ́ ká mọ̀ èrò tiyín náà lápá abẹ. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn nìkànnì yìí.
Bẹ́ẹ̀ lórí Facebook wa bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀, bẹ́ẹ̀ ẹ share rẹ̀ fẹ́lòmíì láti máa rí mọ̀. Lórí Instagram bákan náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà bákan náà, ẹ fi èròǹgbà yín náà síbẹ̀, bẹ́ẹ̀ ẹ sì share rẹ̀. Ẹ má gbàgbé lọ́wọ́ láti rí wípé nọ́mbà tó ń lọ lọ́wọ́ sàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè, ẹ máa já sínú yàrá ìpolówó ọjà wa lóní mẹ́mbọ́ lóní mẹ́mọ́. Òun ni owó wa mọ̀ ẹ àfi ayé nìyẹn ní rárá àti rárá ni.
Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ máa ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ o, lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó tún dìgbà kan náà lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Sọ́ní Sọ́lé Abíọ́dún lórúkọ tèmi, ó dìgbà kan náà, ẹ ṣeun púpọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.